A ti ń rí igbó láti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé – Ọlọ́pàá. Àwọn agbébọn ní àná ṣe ìkọlù sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Lea ní agbègbè Kuriga níjọba ìbílẹ̀ Chikun, ìpínlẹ̀ Kaduna, nígbà tí wọ́n yin ìbọn pa ọmọléèwé kan tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó lé ní 200 gbé lọ. Ìkọlù àwọn ajínigbé yìí wáyé ní nǹkan bíi wákàtí 24 lẹ́yìn tí àwọn ikọ̀ Boko Haram jí 300 obìnrin gbé nípínlẹ̀ Borno tí wọ́n sì dáná sun àgọ́ àwọn tí kò nílé mọ́ ṣùgbọ́n tó ń forí pamọ́ síbì kan. Gẹ́gẹ́ bí ará àdúgbò kan tí kò dárúkọ ara rẹ̀ ṣe sọ, ó ní nǹkan bíi aago 8:30 àárọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lákòókò táwọn akẹ́kọ̀ọ́ náà ti fẹ́ẹ̀ parí àpéjọ àárọ̀ assembly wọn. Ní ìbámu sí ohun tó wáyé yìí ni ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ní kòpẹ́kòpẹ́ ṣe àfihàn àwọn ohun èlò ààbò pẹ̀lú ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ aláàbò láti mójútó àwọn iléèwé ìpínlẹ̀ tí wọ́n ń pè ní Schools Protection Squad (SPS) àti àwọn ọlọ́pàá tí a yàn káàkiri orílẹ̀-èdè yìí. Ẹ̀wẹ̀, ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lánàá ké sí àwọn iléeṣẹ́ aláàbò yìí kí wọ́n sa gbogbo ipá láti rí i dájú pé wọ́n ṣe ìtúsílẹ̀ àwọn 300 obìnrin tí wọ́n jí gbé nípínlẹ̀ Borno lákòókò tí wọ́n wọ inú igbó láti lọ wá igi ìdáná. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.